Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Ọlọ́run tó láyé tó lọ́run, á ṣíjú àánú ẹ̀ wò wá. A ní ṣìwí, ẹ̀yin náà ẹ̀ ní ṣì wá gbọ́. Èmi ní àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ máa darapọ̀ mọ́ wa ní orí ìkànnì yìí, mo kí ń káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ kí a gbọ́ èyí tá a tún mú wa ní ọjọ́ títí òní. Nínú ẹ̀kọ́ náà la máa ti máa kọ́ ẹ̀kọ́. Ẹ máa bá mi kà lọ.
Good evening, my fellow Nigerians. Whilst the period of politicking is over, I think that the nation needs time to heal. I really believe the government needs to put a ceasefire on any form of propaganda and politicking to allow us to heal, particularly in this period where everybody, both Muslims and Christians, needs to focus on their religious, on their religious practices in this period of both Easter and Ramadan. Please, the elections is over. Anyone that still has issues with the elections should go to the courts. Let the nation heal. Notwithstanding, this is really a message for Gbadebo in response to his highly emotional press conference. Gbadebo, you did not lose the Lagos elections because of Tinubu or Agberos. You lost it because of what you stand for. You lost it because you do not represent the wish of Lagosians. Nothing to do with Tinubu, nothing to do with Agberos. If you want to remain a politician, you need to focus your energy on presenting your credentials, not on propaganda, not on violent language, not on terrorism. You cannot continue to introduce the rules of the game and then cry for sympathy when you're defeated by your own rules. That time has gone. It has gone. Yes, Labour Party may have dominated the airspace to gain sympathy for the presidential elections. But by the gubernatorial elections, people were more awake. They were more conscious of their choices. The people of Lagos did not choose you, cannot choose you, will not choose you, must not choose you. Not because of whether you're Igbo or not Igbo, but because you did not show any credentials, because of your utterances, because of your affiliations, not because of Tinubu. People that voted against you are even anti-Tinubu. The gubernatorial elections in Lagos was a vote of protection of our heritage that you put at risk. Not a vote for Tinubu, not a vote for Sanwo-Olu. It was an alliance to rise up against the threat that you pose to this nation. So please stop this emotional plea on people and stop threatening people when you don't get your way. It is not from today that we have been voting. If you have not been chosen, sit down quietly, wait another time. When people want you, they will choose you. You cannot keep threatening people that because things do not go your way, therefore everything is wrong.
Therefore, there must be militants must come out. Therefore, Lagos must go on fire. These are the things that we're rising up against. Because you're showing yourself to be a terrorist, not a politician. You do not have the followership of Lagos. The presidential election was a protest vote, was very, very different. It is not the first time that we have seen it in Lagos that they did not vote for APC for the presidential elections. Go and look at the data for 2015. Lagos voted overwhelmingly for Jonathan Goodluck. But when it came to the gubernatorial elections, they voted for who they wanted. They voted for the APC. This is no different. You were not a credible competitor. You were not a credible option. The fact that people are crying for good governance, you do not represent the good governance that we're crying for. Someone that cannot talk about his experience, his competency, his capability, is not what we're crying for, for good governance. You had the opportunity to sell your credentials, your economic capital. You could not do it. Instead, you were agitating for war. You were agitating for religious divide. You were agitating for tribal divisions. Everything that you've come in your press conference to cry out about, they were the rules that you brought into the game. You brought different differentialism into the game of politics. We've seen it in the East. We've seen it in the East. You've tried it in Lagos, but you were beaten at your own game. So don't cry wolf. Accept defeat. I'm not in support of any malpractice, but that is not to say that you will gain sympathy for the rules that you brought into the game and you lost. Lagos did not vote for Tinubu. Lagos did not vote for Agbero. Lagos stood up against the threat that you posed to Lagos. Lagos cannot vote for somebody that said it with his own mouth, not with Tinubu's mouth, that he does not think like Yorubas. You cannot come to a people and say you don't think like them and expect their vote. You cannot come to a people and say you don't speak their language because you went to school in Paris and MIT and Nottingham. But yet, in those schools, they taught you how to speak Igbo. They did not teach you how to speak your own native language. Lagosians are not stupid. With all their other faults, they are not stupid. So face the reality. You lost because of you. You lost because of your affiliations with IPOB, not because of a tribal divide. It is unfortunate what you are doing. You're stigmatizing well-cultured, hardworking Igbos that have lived peacefully in Lagos for a long time. You have brought a tribal divide into Lagos. It has to stop. Many of us are intermarried. Many of us have Igbos in our Yoruba families. Don't bring divisions. If you want to be a politician, bring your credentials to the table. Let people assess you on your credentials, not on propaganda, not on threats. You're already threatening for the future election of 2027. These are the kind of lyrics that you bring out. And then when you're met and you're defeated, you will not accept it. You are already threatening Lagosians that you're going to come to the polls with guns, with militants. Who's going to vote for you on that basis? Even if APC is not in the race, even if Tinubu is not in the race, you cannot win Lagos on your credentials, Gbadebo. You say that you have the experience. You did not tell us this experience. You say that you worked in a Chinese government. Where? Which department? What did you do? What was your level? Who did you manage?
If you worked at executive level, your name will be there. Your name will be there. It will speak for itself. Tell us where you worked. Tell us what you did that gave you the experience that justified this job that you're going for. You've tried to be local government chairman, you failed. You tried to be senator, you failed. Now you think by fire, by force, you must be governor of Lagos State. It cannot happen. Tinubu or no Tinubu, Agbero or no Agbero. Agbero in Lagos is none of your business. You're more affiliated to your roots in the East. Go and deal with the Bakassi boys in the East. Go and deal with all the poor, bad governance in the East that's making people from the East come to Lagos. If you have these credentials, showcase it in the East. Continue what your principal has started in Anambra. Reform the East. Show Lagosians what they missed out on. Don't come and be threatening us that Lagos will be on fire. You've done it once before. We will not allow you to do it again. So please stop all these threats and stop trying to brainwash people to make it an issue of either Tinubu or you. We have options. We have our right to vote who we want. We have chosen we do not want you. So stop your propaganda and let us rest.
Now, ẹ ṣe gan ní akúkalẹ̀. Ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú, ká tún gbọ́ another message, bóyá threatening or no threatening. Ẹ jẹ́ kí a gbọ́ another message lẹ́yìn ìdìbò. Òun ni gbogbo eléyìí. Kíní yìí ò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àwa ò support anybody nípa ọ̀rọ̀ ìbò wọn, but àwa ń dùn wípé okay, kán má gbalẹ̀ wa, but anybody tó bá tiẹ̀ ń kó wọbẹ̀, wọn ò lè gbalẹ̀ wa, torí a sọ̀rọ̀ nípa Àbújá, a sọ̀rọ̀ nípa ilẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá la ṣe ń sọ. Kò dẹ̀ sí bó ṣe lè wù kó oko kì í jẹ́ tọmọ tí bàbá kó má làálàá, tó bá jẹ́ bọ́n ṣe ń sọ nìyẹn, tó bá jẹ́ bí òwe. Lẹ́yìn ìdìbò, ṣó yẹ kí a tún máa rírú nǹkan báyìí nílẹ̀ Yorùbá láì má jẹ́ ti ọ̀dọ̀ àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn tó ń jọ ń du ipò? But títí àwa ni wípé Yorùbá nation, no going back. Bá a lè ṣe ká má mẹ́nu bà ọ̀rọ̀ ilẹ̀ wa, torí ilé náà làbọ̀ ilé làbọ̀ sinmi oko. A dẹ̀ ní fẹ́ fi ọwọ́ òsì júwe ilé bàbá wa. Ẹ máa bá mi ká lọ.
Lagos, we are coming on first. God bless you. Anyị na-abịa first, Lagos. Wait for us. If there is a man that pray, there must be a God to answer. Ike ekpere dị gị. Ọ bụrụ na ị ga-achụkwu achụnwu nnukwu aja ka nnukwu ihe mee. Chela, we are coming. Ịghọtago? Ihe dị mkpa na ewukwu onye aja iwu onye ekpere. We are coming to Lagos. Egwu adịlọ, okwu ekwuchara ṅụọ iyi. Ihe a bịara ka emee nnukwu ihe ka nnukwu ihe mee. So that the land of Lagos will favor you. But you will not be a lazy man. Bear it in mind. Bear it at the back of your mind. Ndị na-achụ nnukwu aja na-ekpe nnukwu ekpere ka mkpa mkpakpa. If you are ready and you know that you are of God, wait for it. Lagos, we are coming. Ọ ga-ahụ fire for fire. Okwu mmụọ ka a na-ekwu. Abata na na-ekwu okwu ike ka ndị na-amaghị ihe a na-eme mara ihe a na-eme. O nweghị onye ọzọ na-aza ekpere n'ọwụ gị Chukwu. Ya nwa ka anyị bịa ka anyị kọrọ. And ọwụ na akọrọ ya, ya adọka ụzọ. Ya kagodi gị obi, ụjọ atụkwana ya. Jesu ka na-aza ekpere, onye nwụrụ n'elu obe.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Fire, fire for fire lórí kíni? Lórí wípé Gbádébọ̀ wọlé.
Lórí wípé àwọn tó bá tiẹ̀ jẹ́ pọ́n ní kí Yorùbá kán dìbò fún ọmọ Yorùbá ẹgbẹ́ wọn, oníkálukú ló mọ nǹkan tó rí. Bójú gbogbo ẹ̀ lọ, tó yẹ kó tó yìí, ṣó yẹ kó wá di fire to fire? A mọ̀ wípé lóòótọ́ lóòótọ́, èmi náà sọ wípé irú gbogbo orú nǹkan báyìí, wàhálà ló máa dálẹ̀, ó dẹ̀ máa dá ìtàn burúkú sílẹ̀ fún wa, fún àwọn ọmọ Yíbò náà. Ó ti wà láàárín àwọn Ẹdó náà gan ńsìn. Ìjà yẹn ti wà láàárín Ẹdó, Yorùbá, Yorùbá, àwọn Yíbò as well. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà wípé mo show fídíò kan ní, is it not 3 days ago, tí mo sọ nípa ọ̀rọ̀ fídíò yẹn fún àwọn Ìgbò, whatever, àwọn ọmọ Ìgbò tó ti ń move lọ, wọ́n làwọn fẹ́ kó ọjà Balógun and so on and so forth, máa lọ sí Onitsha. Mo rò pé Onitsha náà dẹ̀ láwọn fẹ́ ṣe like bíi Dubai, but nǹkan táwa ní kọ́lọ́run jẹ́ kó tẹ́ wa lọ́rùn ni, torí pé àwọn ọmọ Ìgbò ẹnu wọn kò, Fúlàní ẹnu wọn kò, Haúsá ẹnu wọn kò, but àwa Yorùbá, it is well. Ó dàbí irú program kan tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán sìn. Tẹ bá wo eléyìí, tẹ bá wo èyí tí mo kọ́kọ́ máa download kó tó di pé ẹ máa fi wo eléyìí ṣá, ẹ máa rí lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè tí mo sọ ń bẹ̀, pẹ̀lú tí àwọn ọ̀rẹ́ wọn tó jẹ́ age mate tán ti jọ wà ní àti ayé ìgbà Awólọ́wọ̀, nǹkan tán jọ sọ, nǹkan tán ṣe, ẹni tó túbọ̀ ta tó tún wá ń takò wọ́n, tó dẹ̀ jẹ́ pé irọ́ ló ń pa mọ́ wọn, bọ́n ṣe ń gbé sókè tó ń fà wálẹ̀. Kí ló dá lórí ọ̀rọ̀ yìí? Ọmọ Ìgbò máa fẹnu kò, ọmọ Yorùbá máa fẹ́, ọmọ Yorùbá ò ní fi ẹnu kò láéláé. Ọmọ Yorùbá ò ní fi ẹnu kò, ọmọ Ìgbò máa fẹnu kò. Wọ́n ti wò ó, tẹ bá lọ wo fídíò yẹn, wọ́n ní gbogbo àwọn tó wà ní diaspora làwọn ti jọ ṣe meeting, àwọn tí wọ́n dẹ̀ ti ń báṣẹ́ lọ, wọ́n ti ń bá iṣẹ́ lọ. Ṣé àwọn ọmọ Yorùbá tó wà ní north, gbogbo ìgbà tá a sọ pé a fẹ́ Yorùbá nation, a fẹ́ kinní kan kinní kan, wọ́n kàn sọ pé a fẹ́ dógun sílẹ̀, a fẹ́ dógun sílẹ̀ ni. Ẹnu ọmọ Yorùbá ò lè kù, kọ́lọ́run kó ṣàánú wa ni, because at the end of the day, pẹ̀lú àwọn people yìí, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé àwa nìkan náà òun ni Fúlàní fẹ́ fogun jà, òun làwùsá fẹ́ fogun jà, òun làwọn Ìgbò fẹ́ fi ogun jà, àwọn kíní, àwọn Ẹdó náà, àwọn náà ń pàtàn náà, àwọn náà ní Èkó kinní kan, àwọn náà ń gbé só. Kí la ṣe gángan? But kinní kan tó bá máa jà pátá yìí díẹ̀ láti gbóná òun lọ̀rọ̀ wa. Mo mọ̀ pé Ọlọ́run máa gbà wá lọ́wọ́ gbogbo àwọn tó ń yí wa ká tó jẹ́ bí bọ̀. Èyí tó jù náà, ọ̀tá kọ́ ló yí wa ká, wá fúnra wa, a jẹ́ ọ̀tá ara wa. Àní Yorùbá, Yorùbá, Yorùbá wa, Yorùbá wa, ó ní kò sí orúkọ kéèyàn máa jẹ́ alias burúkú tán tẹ̀ mọ́ lára. Ọmọ Odùduwà, ọmọ aládé ló yẹ ká máa jẹ́, because wọ́n ní àwọn kan náà tẹ Yorùbá mọ́ wa lára, torí pé alábòsí ló ń pè bẹ́ẹ̀ láwọn èdè kan. A dẹ̀ sì ń ṣàbòsí ara wa yẹn gangan gangan, à ń ṣàbòsí ara wa. Yorùbá lè rí ẹ lórí ìjókòó báyìí, tó máa rí ẹ báyìí, face me and face you, kàkà kó ṣe é lóore, ó lè ṣọmọ Fúlàní lóore, ó lè ṣọmọ Haúsá lóore. Ṣebí gbogbo nǹkan tó fà á náà nìyẹn tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Oh my God, mi ò mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀, mi ò bá play fídíò kan. Lady kan sọ̀rọ̀, ó ní north lòún gbé, ó ní lérí, ó dárúkọ ibi tó ń gbé. Oh my God, mi mọ̀ pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ máa ń wọnú ọ̀rọ̀ ni. Tó bá yẹ pé mo máa ti ó ní ok, ẹ jẹ́ kí n kàn fẹnu ṣàlàyé. Ó ní north lòún ń gbé. Ó nígbà tó ń ṣe campaign yìí, ó ní ní àdúgbò òun báyìí, àti ilé tó ẹ̀ṣẹ̀ kùn àti tó ẹ̀ṣẹ̀ kùn, wípé kíní Jagaban, picture Jagaban, Jagaban ló ń campaign fún. Ló ń wá béèrè lọ́wọ́ ẹnìkan tó jẹ́ àgbàlagbà, tó jẹ́ pé ó ti wà ní north yẹn, ó ti wà ń bẹ̀, ibẹ̀ náà bí sí. Ó wá ní kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe rí báyìí, gbogbo yín chile everywhere ló ń campaign fún Jagaban? Ló wá béèrè pé kí ó wá jà ẹ, torí wípé ọba tó wà nílùú yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá àwọn ọmọ ẹ̀ abandon ẹ̀ or something like that, pé bọ̀ tó mọ Bọ́lá Ahmed Tinubu tú èèyàn kan ṣá. Ìgbà tí ẹ kó tó dípọ̀ ọba yẹn wá kú, ó wá sick, ẹ Tinubu wá ṣáà lọ tọ́jú ẹ̀ ṣá, ó ṣàṣe kinní kan kinní kan fún gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá.
Òun ló wá ti wá fi fà á tó fi wá jẹ́ pé ọba yẹn ti wá mú Tinubu mọ́. Ó ṣàṣọ gbogbo àwọn story yẹn ṣá ń bẹ̀ ń ṣá. Brother mi àti sister mi, ẹ wo orú yẹn, irú bàbá wa tó jẹ́ Jagaban yẹn gangan, gbogbo wa la rí. Face me and face you. Ọ̀hún kì í ọ̀hún lè ṣe oore tó wá máa ṣe oore 20 fáwọn ọmọ Yorùbá, á lọ ṣe 80 sọ́dọ̀ àwọn kìíní, àwọn Fúlàní, àwọn Haúsá. Haúsá dẹ̀rẹ̀, tóun bá fẹ́ ṣe oore, òun á ṣe oore 90 fáwọn èèyàn títí ẹ̀, á wá ṣe 10 fún ẹ̀yin. Ẹ̀yin ẹ wo àwọn ọmọ Ìgbò náà, the same thing náà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí comment section, ibo la ti wá? Ta ní àwa ọmọ Odùduwà gangan? Kí ló bọ? Ẹ má sọ fún mi pé èpè Awólẹ̀ tàbí pé èmi ò nígbàgbọ́ nínú ẹ̀, torí àwa kọ́ la ṣe Awólẹ̀. Àwọn táwólẹ̀ ń bá jà náà ṣẹ̀. Àìmọye ẹni tó ń ṣẹ́ èpè ní ojoojúmọ́. Nǹkan tó ń ṣe fún Awólẹ̀ á ti ṣe tó worse jù bẹ́ẹ̀ lọ fẹ́ lómi. Ṣe understand sí èpè Awólẹ̀ náà? Àwùpẹ̀ Awólẹ̀, ẹ̀jẹ̀ àmúyẹn kúrò mẹ́ bọ̀. Kí lẹ rò wípé ó lè jẹ́ solution sí àwa ọmọ Odùduwà? Bóyá ká máa yọ Yorùbá yẹn kúrò díẹ̀ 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 díẹ̀. Báwo lọ̀rọ̀ wa ṣe rí báyìí? Báwo ló ṣe jẹ́ pé àwa nìkan là ń fẹ́ ìlọsíwájú ara wa? Téèyàn kan máa ń gbé sókè tó ń gbé sílẹ̀, ó fẹ́ dàbí ọ̀rọ̀ Madam Dúpẹ́ Onítìrí ni. Ìgbà táwa kan ń gbé lọ, tó dé, tó wá bẹ̀rẹ̀ sí ní gbélẹ̀, tó dẹ̀ mọ̀ pé lórí irọ́ ni. Àwọn kan dẹ̀ tó wá mọ̀ pé lórí irọ́ ló wà lọ́wọ́lọ́wọ́ yìí, bọ̀ wọ́n ṣetán láti má kúrò lẹ́yìn, torí pé inú tiẹ̀ ń bí wọn fún àwọn tó ń ṣe lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé táwọn tiẹ̀ mọ̀ pé lórí ó pè àwọn. Irú ẹ̀dá wo lọlọ́run dá wa? Irú èèyàn wo gangan gangan ni wá? Ta ni wá gangan? Báwo lọ̀rọ̀ ìgbésí ayé ìran wa, báwo ló ṣe rí báyìí? Ọmọ Yíbò ń bá wa fà á, ọmọ Fúlàní ń bá wa fà á, àwa fúnra wa ń bára wa fà á, à ń bára wa jà, ìjà abẹ́lé, ìjà ogun abẹ́ ah. Now, ìyá mi, bàbá mi, ọ̀rọ̀ ò ní tán lẹ́nu wa. Tá bá ní ká máa sọ lọ báyìí, à á sọ, àtúnsọ, àtúnsọ ni. Brother mi àti sister mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa lélẹ̀, ẹ bá wa share ètò yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ bá wa fi comment yín sílẹ̀. Ẹ má gbàgbé láti thumb up. Ẹ bá wa like, ẹ bá wa fi like síbẹ̀, ẹ bá wa fi comment sílẹ̀ ńbẹ̀, ẹ bá wa share náà. Èmi ní tí ẹ ní tòótọ́. Bẹ́ẹ̀ náà la ní another page, another channel lórí YouTube tó ń jẹ́ Dr. Zabby Ayé Ọpẹ́yọ, Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́yọ. A wà lórí Facebook náà, Dr. Zabby Ayé Ọpẹ́yọ. Ẹ follow mi lórí Facebook, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí new YouTube channel wa. Kò ń ṣe fídíò kan náà là ń fi síbẹ̀ o. Kò ń ṣe fídíò tẹ bá rí, tẹ bá bá pàdé lórí Dr. Zabby Talk Show, òun kọ́ lẹ máa bá pàdé lórí Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́yọ. Not the same video lẹ máa bá pàdé ńbẹ̀. Kò ń ṣe nǹkan kan náà. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Àwa ti wí, ẹ̀yin ti gbọ́. Ọlọ́run ò ní jẹ́ ká ṣì wí, ẹ̀yin náà ò ní ṣì wá gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. A ní gba lẹ́tà ọ̀fọ̀, wọn ní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ sí wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ò ní fòkú ọmọ ká wa mọ́lé o lágbára lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe ń le lọ́tùn lósì lórí mẹ́rin àgbáyé ń sìn, ó ń le wàhálà lọ́tùn, wàhálà lósì, kò ní kàn wá nínú hílàhílo yìí. Àwa máa rí tiwa ṣe nínú tayọ̀ níbẹ̀ ni. Láti gbára wa kúrò nínú oko ẹrú yìí náà. Ọlọ́run ni ọba olùtúsílẹ̀, kí Ọlọ́run kó tú wa sílẹ̀. Gbogbo àwa tí a wá ń ja ogun yìí náà, kọ́lọ́run jẹ́ ká lè ròyìn ogun. Ẹni tó bá ṣẹ́gun, òun ló máa ń ròyìn ogun. Ọlọ́run ò ní jẹ́ ká bógun lọ. Àwa la máa borí ní agbára ní ọwọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ yọ, ṣó yọ lọ́dọ̀ tiyín náà? Àyè ọpẹ́ ayọ̀ fún gbogbo wa. Mú kí gbogbo wa sí lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti wo ètò yìí. Èmi ni tiyín ní tòótọ́, olólùfẹ́ yín, ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ. Kọ́lọ́run jẹ́ ká ní ọjọ́ rere. God bless you and one love. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.